Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ibi nǹkan tí Yorùbá ti ń ṣe kó máa fi òtítọ́ àti òdodo ṣe?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ṣé ọ̀pẹ bímọ? Ẹ̀yin náà dẹ̀ fẹ́ dàgbà, èmi náà dẹ̀ bímọ, àdúrà náà dẹ̀ lélẹ́yìí. Ṣé ọmọ pé ẹ̀gbọ́n tiẹ̀ ló kú? Kò ń ṣe ọmọ titi wọn ló kú, ọmọ ti tèmi ló kú. Ṣùgbọ́n gbogbo tẹ́ bá ti ń ṣe láyé, ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe o.
bẹ́ẹ̀ni.
Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ó máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá ènìyàn tó bá fi òtítọ́ Ọlọ́run ṣe.
Kò sí nǹkan, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. You are very correct, ma. Ẹ má worry, ma.
Tó bá ṣe pé mi náà wá parọ́, báwo ni èmi ṣe máa parọ́ tí màá mọ ikú tó pa ọmọ mi?
Títí Ọlọ́run ló máa ṣe, ẹ má worry. Mummy,
Ẹgbẹ́ wèrè ní gbogbo yẹn tí mo bá parọ́.
mummy, èmi ò rí ẹ rí. I don't know your handle. I've never spoken to you before.
Àdúrà wa wá parọ́ ikú tó pa ọmọ ẹ̀.
So ti ẹyin. So let's go to question and answer.
Ẹ rí àdúrà rí.
No, no, no. Wèrè. Ṣé bóyá ọ̀rọ̀ tó sọ ni?
Ṣọ́ọ̀bù orúkọ wọ́n forúkọ ẹ jẹ́, ṣọ́ọ̀bù orúkọ ẹ jẹ́ bẹ̀. Ṣọ́ọ̀bù orúkọ ẹ
No.
Mama kó gbogbo wa lọ sẹ́.
Yomi, Yomi, Yomi.
Yes, ṣọ́ọ̀bù orúkọ ẹ jẹ́. Ọmọ
Ẹbí ìgbẹ́.
ó bí ọmọ tiẹ̀, ó bọ́ ọmọ tiẹ̀ dànù.
Ẹbí ẹ̀ ò gbé o.
Kí ló ṣe yín?
Ẹ obi, tí bá sọ òyìnbó tẹ̀ wò ní adáwèrè wo. Mo ti fún ẹ ní second warning. Last warning shot. I'm giving you that last warning shot.
Mr. Yomi,
Ẹ obi. Last, ẹ obi.
Yes, they are doing.
Obi. Èmi ò gbádùn tó yẹ o. Ẹ má pẹ ẹ má pẹ ní security. I am here.
Yes, why are you
Má ṣe yàmà yàmà o.
Gentleman of the press, I record gbogbo ẹ̀.
Yomi.
Ó dà ń pọ̀ fẹ́ tó bá
Please, let us appoint a moderator so that everything goes
Bó ṣe pa promise lélẹ́yìí
Oya, everybody, sit down.
Who is the moderator?
àwọn yẹn lù pa, àwọn yẹn fẹ́ fi ọ̀rọ̀.
Somebody
Àwọn tó ń lo iPhone lẹ́yìn kan.
All right, everybody, let's move on. Let's.
Mọ́mì, mommy, no, listen.
Mommy, mommy, kí ló dé tí ẹ pé nọ́ọ̀sì tẹ ló gún lábẹ́rẹ́?
Hey, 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 excuse
Mama,
Ṣé nọ́ọ̀sì yẹn ní right?
me. Hey, excuse me.
Ṣé nọ́ọ̀sì tẹ sọ pé gún lábẹ́rẹ́ yẹn? Kí ló dé tẹ̀ máa mẹ́nu bà yẹn?
Mama, Mama,
Mr. Yomi.
Ẹ máa mẹ́nu that one issue.
Mama, Mama, Mama,
Mr. Yomi, 1 minute.
Ẹ jókòó, mummy, ẹ jókòó.
gbogbo àná wáyé, ẹni sùn, ẹjọ́
Madam,
Mr.
mama, mo fi Ọlọ́run bẹ̀ yín,
Yomi, 1 minute.
madam, ẹ jókòó.
ẹni
Ẹ fẹ́ ràn mí lọ́wọ́.
Madam, ẹ jókòó.
Ẹ fẹ́ ràn mí lọ́wọ́. Ẹ bá mi pé gbogbo
mama, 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 ṣẹ́rí, mama, ṣẹ́rí gbogbo nǹkan tá à ń ṣe ṣé ìsọ̀rí tá a fi ṣe nítorí kírú ẹ̀ má bàa wáyé mọ́ sí àwọn ọmọ tó kù àti sí àwọn àbúrò tiwa
ẹ fẹ́ ràn mí lọ́wọ́. Ẹ bá mi pé gbogbo wọn jọ. Mr. Yomi, Mr. Yomi. Àti torí tọmọ mi tiẹ̀ ní. Àti tọmọ mi ní.
Hello, hello,
àtàwọn ọmọ wa tá a bí.
Kí tiẹ̀ má bàa gbé.
ó ti tó báyìí. It's okay now, it's okay.
Kí tọmọ mi má bàa gbé lẹ ṣe ń bá mi ṣe.
Hold on, we're going to question and answer later.
Ẹ má bínú lé kí tọmọ mi má bàa gbé.
What's the next on the agenda? Ó ti tó báyìí, mommy, mommy, ó ti tó báyìí, ẹ má yẹ ká parí.
Ṣẹ gbọ́. Kí tọmọ mi má bàa gbé ni o. Kì í ṣe torí ọmọ ọlọ́mọ o.
Ẹ má, mommy, ó ti tó mà, ó ti tó mà.
Torí tọmọ tèmi ni kó má bàa gbé. Ẹ bá mi pé nọ́ọ̀sì náà, nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́.
Ó ti, oh, all right, ó ti, hold on, ma, ma débi tá a sọ, hold on.
Ẹ pé gbogbo wọn.
Now, can we proceed, please? Can we proceed?
Ẹ pé ìyàwó ẹ gan. Ẹ pé ìyàwó ẹ lọ mú gbogbo wa. Ẹ kó gbogbo wa. Ẹ bọ́ọ̀lù gbogbo wa.
Ẹ ṣe sọ̀rọ̀ ní everybody.
Ẹ kó everybody wá. Everybody wá, ẹ kó wa.
Gbogbo ẹ̀ ló ṣì bẹ̀ ló ṣì máa dé, ó máa débẹ̀, kò sí bó ṣe ní débẹ̀.
Ṣé ẹ mọ̀ ni?
Ó yá, let's go to the next thing. Silence, hey! Silence, please. Ẹ yé sọ̀rọ̀ mọ́. Arifa, please. Silence, hey! Ẹ má, ó ti tó, ó yá, let's go.
Ṣé wọn lù ní? Wọ́n máa pè mí pé wọ́n lu ọmọ mi, wọ́n máa yàgbẹ́ sára.
Ó ti, ẹ má fún wọn lésì, ó ti tó.
Bàbá ẹ̀ ló máa pè mí wípé náírà lù ú, wọ́n máa yàgbẹ́ sára.
Ẹ jókòó máa, mummy.
Ṣé wọ́n ti gbowó lọ́wọ́ náírà ni tí wọ́n sọ títọ́?
Ẹ jókòó máa.
Naira Marley wà nílé náà, Sam Larry wà bẹ́ẹ̀.
Ẹ hold on, ẹ má worry, ẹ lè sọ yẹn o, it could be anything.
Ìgbà tó ti ń kú kọ́, ìgbà tó ṣe bẹ́ẹ̀ náà bímọ.
It could be anything. There was evidence of bullying.
Ìgbà tó ti ń kú kọ́ tí mo mọ̀ ni mò ń sọ.
Màmá, ìgbà tó ń ná yẹn kọ́ ni tá à ń jà fún báyìí.
There is evidence of bullying. You cannot take that away.
Ìgbà tó ná yẹn, ìyàwó ọlọ́pàá ló wà.
Kí ọmọ kan ṣẹlẹ̀, kí rẹ̀ má bàa ṣẹlẹ̀, kí rẹ̀ má bàa wá
Ẹni sùúrù.
Kò sẹ́ni tó máa fọwọ́ kan àdúrà.
ṣẹlẹ̀, kí rẹ̀ má bàa ṣẹlẹ̀ sí àdúrà.
Mummy, mummy, kò sí ẹ obi, mummy,
Òun mo ṣe ń sọ̀rọ̀ ṣé torí kankan. Gbogbo nǹkan tẹ́ ṣe mi ò blame anybody o.
ó yé wa mà.
Àtẹni tó bú mi, àtẹni tó ṣépè fún mi.
Ṣé fẹ́ gbọ́?
Kò sẹ́ni kankan tí mo bá jà.
Mummy, kò sẹ́ni, kò sí nǹkan tó máa ṣe àdúrà. Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Ẹni máa ní mọ́mì, ṣé fẹ́ nífẹ̀ẹ́ jù mí lọ ni?
We have a law. Mummy, èmi ti sọ yẹn dáadáa fún everybody.
Ẹ lè nífẹ̀ẹ́ jù mí, ṣó fẹ́ ṣe yín lóore ni? Ṣó lóore tó ṣe fún mi? Èmi ló ṣe lóore.
Ẹ jókòó mà.
Èmi mo bí ló ṣe lóore.
Mummy, I understand you.
Èmi ló máa tọ́jú, kì í ṣe ló fẹ́ tọ́jú. Ẹni tó lọ ṣe lóore, èmi ló ṣe lóore, èmi nìyá ẹ̀. Ẹ wà lẹ́ ẹ ṣe ìyá fẹ́ nífẹ̀ẹ́ jù mí lọ ni? Ẹ mọ kú ọmọ, mo ti sọ fún ọ̀tá mi tó bú mi, tó fi mí ṣe ẹ̀yẹ, ó máa rírú ẹ̀, á wá mọ̀ bó ṣe rí.
Bibi, sit down. All right, can we just go to question and answer? Let's please, we want to appeal for decorum.
Choose your words carefully. Kò sẹ́ni tó ní monopoly of violence. Please choose your words carefully. I'm going to say that for the uptenth time. Choose your words carefully and put yourself under serious control. Kò sẹ́ni tó kọjá àbáwí o. And I'm going to appeal reasonably. Now, Lizzy, let's go for question and answer. Mommy, okay, BBC, please come. Let's go for question and answer. AIT, where are you? The nation, the media people, please come forward so that.
Questions, please. All right, decorum, decorum, please, decorum, please.
Okay. Do you have a list of the media present?
I don't have a list of the media, but if you have a question, please do raise up your hand.
Can we have the paper? Okay, raise up your hand and then we start. No, media first.
Media, yes, please.
Okay, media.
If you have a question, please raise up your hands.
Okay.
Òtítọ́ ló máa ń lékè irọ́.
Mommy, ẹni sùúrù, àwọn èèyàn ń wò yín, ó ti yé yín. I understand nǹkan tó ń ṣe yín, ẹ ti understand. But ẹ fi, ó yẹ ẹ kàn fọgbọ́n ṣe. The media, please. Oh yeah, now let's have your, oh yeah,
All right, please, when you want to ask your question, please let's know the media you represent and your name, please.
your name and everything.
So please, who has a question? All right, please introduce yourself.
Ikun rẹ, kí ló ṣe?
This session will talk about me, so it should not be session. So I want to ask you.
Ẹ palẹ̀kùn yẹn dé.
So last week we learned that the private autopsy report is out. I don't know if you are aware, and what is actually the stage? What is the current stage now?
Ẹ jẹ́ kọ́ ẹ pẹ̀lẹ́ wà.
Nǹkan tó pè nínú ọmọ ọmọ ọdún kọ̀ọ̀kan, ọmọ ọdún 2 máa kọ́, ọmọ 26 years.
Ẹ gẹ́tì nọ́mbà mi kẹ́ pè mí, ẹ gbọ́. Ẹ gbọ́. Ẹ má worry, ẹ pè mí, ẹ gbọ́.
Wọ́n wá fi ìyà jẹ mí, ó tún sọ pé ọmọ tó tún fi sílẹ̀ fún mi, òun kọ́ ló tún ní ọmọ yẹn. Ṣé ó yẹ kó parun ni?
I understand pain ni. Ẹ má bínú.
Máa mọ kú tó kú mọ́ mi ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ má worry.
Kí ni mo ṣe fún gbogbo yín gan-an?
Kò ń ṣàwà àwọn tẹ́jọ wà nulẹ̀, ẹ̀yin tẹ́jẹ́ bí ẹ̀nìkan, ẹ̀yin family ẹ̀ lẹ́ máa help Mohbad.
Kí ni mo ṣe fún yín? Ọmọ mi kú, ẹ̀ ṣàánú.
But má worry, the law will have to take its course.
Bàbá ṣe bó ṣe wà yẹn, ṣe bá àgbàlagbà lẹ́yìn, ẹ̀yin ò lè bá bàbá.
Any media tó bá fẹ́ ní interest láti lọ
Ṣé bí bàbá àgbàlagbà ni bàbá? Ṣé bàbá mi ò lè tọ́ yín bẹ́ẹ̀ ni? Kò lè pé ìyàwó ẹ̀ kó pé ọmọ ẹ̀
èèyàn tá wá sí ilé ẹ̀ka
Question and answer.
torí ọmọ
Different questions for her.
ẹ má kọjọ
Mohbad promise ló ṣiṣẹ́ owó yẹn dà.
Don't let her to escape the question. She
Sorry. So part of the way to get justice for Mohbad is also the autopsy report. So we learned last week that a new autopsy report will be out this week. Do we have any information about that?
First and foremost, I would just have to say that I think if the autopsy result is going to be out, it's going to be with the family, because it's a private request to go and do the autopsy. And if anybody's going to comment on that, it should be the family to comment on that. I don't have access to that information. And I think the coroner inquest is still on recess. So maybe we have to wait, or if the family wants to say what is in the autopsy by themselves, they will. But I don't have full information on that.
Okay, I was trying to follow up with that 3 million naira that was demanded by, I don't know, whoever. So did you pay any money? You didn't mention if any money was paid. Do you pay?
No, I was unable to pay because I know certainly that it's not going to make any sense to pay ransom to get that kind of information. Though information can be very costly, and not even from somebody like the younger brother. So I was going to lay on him until I see something vital that could help the police in their investigation, because there is no statute of limitation when it comes to homicide. And as we speak, over 1 year and a half, the cause of death, where Mohbad died, how he died, who took his life, is yet to be ascertained. And the young guy is still in the mortuary, not buried over a year, a 26-year-old, now 28 years. So basically, I couldn't pay because I was trying to lure and get the full video. But of course, he confirmed to me that the video existed, and you heard from him now, he said the video is in the other phone, the full video. So it is the work of the police to extract it and check the veracity of that video and see if it's going to be useful for possible prosecution into what killed Mohbad. So that's all I can say.
So what could be the reason the police is not pushing for the video?
That is one of the major reasons why we have this press conference. Because what I expected, police told me that the mandate that they had, that is the CP, Special squad. The mandate is to verify and investigate impersonation only. That Adura said he was impersonated. And that is the only thing they are verifying. And I also told them that I have written to the State Criminal Investigating Department, which is also in the State Police Command. And my petition was received. The DCP, he WhatsApped me to acknowledge the receipt of my petition, and he said work will be done. And I was invited by the IPO, ASP Ibrahim invited me to Panti. I was also there. I gave what I have, everything, but nothing has been added since then. Up until now, nothing has been added. And maybe until yesterday, police called me from the same Panti and said, I don't want to go into details of their operation, but I received a call from Panti yesterday, and maybe, we don't know, but that is all I know so far, over 3 weeks now.
Sir, judging from the misunderstanding that just happened now and the back and forth, do you still want to proceed with this justice? Because the family aren't even understanding the purpose of why we're here today.
In this journey of human rights struggle, in the course of fighting for truth, fighting for freedom, you would expect that the opposite will want to fight back. They will want to get, we've already suspected foul play. And we all should ask ourselves, even from the accounts the police gave that led to Mohbad's death, that Mohbad was bleeding from on the 10th to 12th. He wasn't to any hospital. The wife said he doesn't like hospital. That is why they didn't take him to hospital. And suddenly, police said he was bleeding profusely from the 10th to 12th. And this happened in the face of this Adura Aloba that was sitting beside me and about 15 other people. And at the end of the day, throughout those period, till Mohbad was taken to Ikorodu for burial, the only time anybody spoke out to complain that got to police was when Mohbad's coffin was opened and people saw a bent neck. And that was when the public said, this is our responsibility. You cannot do this. What happened to this man? Why is his neck bent? And then we all screamed that police should look for something is happening. And that was why we all screamed out. So basically, if the account the police gave that a nurse came to inject Mohbad and he ran into probably an anaphylactic reaction, and then he began to vomit, then he died, and then Kurame, he was brought in dead. And all these people, including Adura Aloba, did not think this is not a natural death, that it should have been reported to the police. So if until the time Mohbad was going to be buried, they didn't report it to police, that means something is about to be covered. So if the public never screamed out, that would have been done. They even buried him, and they cemented it that same day. So, exactly, look at the neck, bent neck. No human being should go through this. Human dignity is meant to be preserved. So the neck was bent. It's even broken, not bent, broken. So, and when you look at this video and this image, and the narration that was sent to me via Adura's DM, that he was pushed from upstairs and he broke his neck, he hit his head on the floor, it's now looking like it is correlating. So they didn't say any of this out. In fact, when they were pushing everything out, even including the wife, Wunmi, she confirmed that somebody took Mohbad's life. Do you understand? She said, maybe you guys have killed him. Come and take your corpse. So they also knew. That means Wunmi knew somebody killed Mohbad, but never went to tell the police, never report to police until the public.
Please, one house, one house.
So when you see drama like this, it's still the same picture, the same thing. But whatever the case may be, it is the police that would have to live up to their billing. They would have to live up to their billing and do the right thing by investigating discreetly and bring closure to this case and the truth out.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.